Sọ pé képo di ₦50, a máa pàyà ẹ̀ ní. Sọ fún Buhari kó lọ sọ fún Tinubu.
Àtàwọn pé gáàsì wọ́n yẹn ní sè, oúnjẹ náà máa wọ́n. Ẹni tó lo gáàsì sí, tó lọ fi owó gbówó fìdí gáàsì sí, tó máa ta oúnjẹ, oúnjẹ á wọ́n.
Uptown, uptown, má bẹ̀rù.
Kò sí egéle bò lówó egéle, kò sí rọ́bẹ̀ rárá àti rárá.
Èmi mú kò lò èyí torí ṣé mo jọ ní kò lè lójú ẹ̀.
My name is Ọláyínká aka Kamuji Ìdílé Ìkọ́bọ́dí Ìpẹ́ńbẹ́ Ìpẹ́ńbẹ́.
I witnessed the NDLEA raid in Mushin, and here is how it all went down. I've always heard stories about Mushin. They say it's Lagos' most dangerous hood, a place filled with drug hubs, armed robbers, scammers, kidnappers, even young boys losing their minds to hard drugs.
It's a cry for help in Mushin. Residents and traders across communities like Omoni, Ogungbaye, Adeyemi, Martins, and Luth Road say they no longer sleep with both eyes closed. According to residents, groups of up to 40 hoodlums, mostly teenagers and young adults, have been invading their streets.
Àwọn ọ̀rẹ́ lọ́kàn máa ń gbé mi débẹ̀ pé àwa sí ọmọ ìyá wa sí ó dà pé ike oníke kan wà bẹ́ẹ̀, ike oníke kan wà bẹ́ẹ̀ yẹn, ká lọ mú ike oníke, ká mú ike oníke, ká sọdọ̀ owó. Àwọn ọ̀rẹ́ tí mo ní jù nìyẹn.
Mú kí oníke wọ̀ kí n mú yín pé mú kí.
Ah, mú mi ní nìyẹn, mú mi ní ọ̀hún bá wa ń bẹ̀. Ah, ó ti yé yín, irọ́ irọ́ ò dáa o, ẹ ṣáà mọ̀.
Ó dàbí ẹ̀ ṣe kí n parọ́.
Is that all Mushin really is? Join me as I step into the streets of Mushin to find out if everything we heard about this place is true. The first thing I felt in Mushin wasn't fear, it was hunger, loud, raw, and real.
Ìjọ tí n bá ní Tinubu báwo mo fẹ́ jẹun? Jọ fún Buhari kó lọ sọ fún Tinubu, èyí tó máa ń ṣe fìlà tó kọ eight yẹn. Àwa mọ̀ pé yẹ ni o, àwa mọ̀ pé yẹ ni bàbá ẹyẹ tiwa kò ní jèrè. Tó bá ti sọ pé képo di ₦50, a máa pàyà ẹ̀ ní. Abaka náà ẹ lọ́dọ̀ má gbé ní ó kọ eight Tinubu Abraka náà ẹ lọ ṣùgbọ́n yẹn.
Èmi ò gbé yìnbó tẹ̀ ń sọ yẹn, Yorùbá ni kẹ́ máa sọ, ó ti yé yín. Èmi ò nǹkan tí mo wá wá gẹ́tò owó oúnjẹ mo wá wá o. Ebi ń pa àwọn family mi púpọ̀. Yẹ́yí tí mo yẹ wáyé, ọmọ Ìbàdàn ni mi, ọmọ òpó òpó, ó ti yé yín. Ẹ wò ó, ebi ọ̀tá mo wá wá sínú gbẹ̀ta wáyé ẹ̀gbọ́n mi eight mama mọ́yìn mi gan, ó dà gbọ́n gbàwẹ̀ náà dẹ̀ gbàwẹ̀ ẹ ebi ni gàrí là mo sùn, òun náà fi ṣe sàárì. Ẹ ìgbà tí mo ti dé ghetto ayé 2018 ni mo ti wúkáyà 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 ní mo ṣe káyọ̀ gbè mí. Ẹ wo gbogbo ayé orí mi ló ti pa, ó ti yẹ yín máma, ẹyin sọ gbogbo sọ ayé mi bòye. Ebi ń pa mí bí wèrè. Ẹ ibà tó sọ fún yín pé ó ti pẹ́ tí mo ti jẹun, mo ti jẹun ní ọdún yìí kan.
Tinubu yẹn sìn tó bá rí mọ́nà wọn, mo fẹ́ kókó gbogbo mọ́tò tó wà ń bọ́dí náà yẹn kọ́kọ́ kó jáde ká máa fi ṣe Uber. Number one, gbogbo mọ́tò lórí burúkú tó kó sí bọ́dí náà yẹn, kó kó jáde ká máa fi ṣe Uber.
These youths are frustrated. They say the system has forgotten them, and maybe they are right.
Àtúntò wà lọ́jọ́ tòní iná o, ṣe ń gbọ́? Ghetto náà là wà o, life goes on. Ẹ mentality tiwa kò lò, ṣe ń gbọ́? Wọ́n là ń mú kò lò, à ń ṣe ẹni o. Èmi mú kò lò èyí torí ṣé mo jọ ní kò lè lójú ẹ̀. Ẹ
Always show yeah, back is there, show yeah.
Wasiu is there, don't go far.
Ok, three man show, three man show.
Ẹ àwọn kì í dẹ̀ kì í ṣe ju ara wa.
Wait, wait, Má lọ fà, má cover camera.
Ẹ always tí wọ́n jó ní kọlù.
Ṣé mo Kò ló wá dà.
Àyíwádà.
No space.
Ṣé wọ́n ti fi kòló lẹ́ni?
Wọ́n ní sápátá ẹ̀.
Ṣé wọ́n ti fi kòló lẹ́ni?
Bó ṣe mú kọlù.
Ìwọ ńkọ́?
Ah, jóná jóná.
Èmi gan gbẹ́.
Ah, jóná. Ó dà pé màá yọ bí ẹ̀gbọ́n jọ kí lájà.
And the baby shoe. And the baby shoe.
Bébé.
Baby baby shoe.
Bébé.
And the baby shoe. And the baby shoe. And the baby shoe.
But I kept wondering, is this really all there is to Mushin, or are we only seeing side people want us to fear?
Pé o máa sùn tó bá sùn.
Wọ́n sọ pé ò ní jí wàhálà ìtàlá Tinubu ni kò ní jí o.
Then I met the women of Mushin, strong, tough, and tired, but never broken.
Àtẹ̀wò ìyá àwọn ṣolóṣo ojú wa lè rọ gẹ́ẹ̀dì kó dàbí ọmọ olóṣù ìgboro là wà, àwọn máa gbó iṣẹ́ iṣẹ́ là wà tó ti yé yín. For example, sin gáàsì ilé ìsìn níwájú Ọlọ́run àti agbé lọ sí láti máa fill gáàsì gáàsì tàbí ń ṣòwò. Wọ́n pe gáàsì fún wa ní ọ̀rọ̀ jẹ́ ta sẹ́ni sì ni o. Wọ́n pe gáàsì fún wa ní 1,400. Wọ́n ta gáàsì yẹn lẹ ẹ bílíì pé wọ́n dẹ̀ fún wọn signal lé pé kí wọ́n ta gáàsì yẹn mọ́. Wọ́n ní kí wọ́n má ta àwọn tèrò pa tó gáàsì gbàtà tó mọ́tò lẹ̀ ní gbogbo bá fẹ́ ra epo ní filling station ni. Mi ò rò pé irú yẹn tún ṣẹlẹ̀. Àdé nìkan àwọn oníkan tá ń ta wà lóko tá ń ta ń bó ṣe wà yìí, ọjà àwọn ṣiṣẹ́ tiwa ta fi ń rówó ni. So kí wọ́n fẹ́ káwọn máa ṣe tó bá jẹ́ wọ́n lé olè pọ̀, olè pọ̀ gbá olóde onípọ̀, kí wọ́n fẹ́ káwọn èèyàn jẹ bó ṣe wà ní sìn àtàwọn pé gáàsì wọ́n yẹn ní sìn, oúnjẹ náà máa wọ́n. Ọ̀sẹ̀ ẹni tó lo gáàsì sí, tó lọ fi owó gbówó fill gáàsì sí, tó máa ta oúnjẹ, oúnjẹ àwọn wọ́n ní rice wálẹ̀ ń everything wálẹ̀ ń sìn, àrí changes everything. Wọ́n kàn fẹ́ sọ everybody, wọ́n sọ everybody ní sáǹsì sáàrin ìlú ní ṣé gbogbo eléyìí náà ṣe wá bọ́ sí i.
They told me about the daily struggles, feeding kids, paying rent, surviving in a place where the system doesn't care. Some said the economy had pushed them to do things they never wanted to do.
Àwọn ọmọ mi sọ̀rọ̀ ọ̀rẹ́ mi torí oúnjẹ, ebi ti pa wá kú. Ẹ kàn ní bí mo ṣe irun pákéjì ni, kò sí nǹkan kan fọlọ́run o, kò sí o. Ẹ ṣàánú mi, omi níyàwó ní bàbá mọ́. Kẹ̀kẹ́ ṣàánú mi, lè fún mi lówó. Ghetto, ghetto là ń gbé o. Àmọ́ àwùwá ghetto mi ìnáwó òǹdì tí mo fẹ́ tà tí mo ṣe wà yìí. Àwọn ọmọ mi kókó kọ́tẹ̀ ẹ̀pù èmi kí tẹ̀ kó òun gbónú bíbá ìbọn dé ìmọ̀ yàgbẹ́ gbulu ni ìgbẹ́ gbulu ni gbulu. Mi ìṣeré o, gáàsì la wà lọ ìgbóni gáàsì mi ṣú ni mò ń tà mi ìyọjà àtàwọn kọ́tà tó mi pa. Mo rí o, ìmọ̀ tó kọ́ ìdájọ́ lọ. Ẹ jẹ́ ṣàánú wa o. Èmi ò mọ̀ níbi àkọ́kọ́ náà wò ó. Kò sẹ́ni tó lè bá mi, kò sẹ́ni tó lè bá mi lókùn kàtà mi o. Èmi mò ń fẹ́ nǹkan mi o, ẹ jọ̀ọ́ o.
Rí pẹ̀tọ́ àrí gáàsì àtẹ́gùn tó ń dá kìlọ̀pọ̀tù èyí náà gígan àtẹ́gùn tó ń dá gáàsì ṣàkó ládá ṣàkó gan wọ́n ti fowó kún. Kí ló dé tó fẹ́ pa wá ní? Ọmọdé ìyá ọmọ ní ká máa wá dìbò tí ò yẹ ká dì. Àwọn ọ̀ráyè gbogbo òṣìyẹ o, àráyè gbogbo òṣìyẹ láàárọ̀ ìpẹ́ káwọn ọmọ wa máa gbóúnjẹ oúnjẹ ọ̀fẹ́ ní Ìkẹjà. Wọ́n ń lè fẹ́ fọ́, wọ́n ń pín pépà olòṣì kiri láàárọ̀ yìí pé ká máa wá gbọ́ oúnjẹ òṣì tó wọn máa pín oúnjẹ tó máa fọn time tí wọ́n ní fún wa, tá máa tò látàárọ̀ dalẹ́, tó máa tó time wa tá à ní oúnjẹ náà gbà ṣàtọ́rọ̀ oúnjẹ lọ́wọ́ wọn ni àdékọ̀ tó máa jẹ́ káyé dẹrùn fún wa, tá máa fi fowó wa fìdí ara wa kọ́jẹ́ kọ́ gíìsì fún wa now. It's too hard. Nǹkan tá a fẹ́ kọ́ ṣe fún wa, kọ́ yẹ kó oúnjẹ wálẹ̀ fún wa, káwọn ọmọ wa kọ́ ní good education yìí náà gan kò sí ná nínú mímú ẹbí náà bá tàn lẹ́nu ọ̀ week kò ní tàn, wọ́n lè gbé crazy bill wá fún wa. Kí ló dé? Kí là ń tàn ṣáà ní bakery tá a fi ń bake búrẹ́dì lé ni àbá ń dry ẹja nínú à ń smoke ẹja nílé tí wọ́n máa gbé bí bill 20 something thousand wá fún wa. Kí ló dé? Kọ́ ṣàánú wa, mẹ̀kúnnù làwa náà o. Kọ́jọ kọ́ ṣàánú wa, àwa náà lọ́lọ́run o. And there is God o, there is God o. Ojú Ọlọ́run wo everybody o. There is God o. This suffer is too much.
And maybe that is where it all begins: the anger, the frustration, the loss.
Ṣé máa ń pààrọ̀ sí aláṣọ ní?
Àlẹ́yìn kan ṣe Ọlọ́run lọ ní ìyá yìí.
Lóbò tàbẹ́ tàǹdì ọmọ iṣẹ́ iṣẹ́ làwà á lè rọ́gẹ̀dì òkè máa wórí mi pé bóyá ó ti yé yín, pé bóyá mo dàbí ó ti yé ẹ̀, mo kàn ó ti yé yín, mo yẹ́jẹ̀ sójú, mo dẹ̀ mọ ẹni tì í ṣe wà pọ̀ mọ́ àwọn ń ṣọlẹ̀ o, àdé sọmọ aláṣẹ o, àlóbò tàbẹ́ tà wọ́n máa pé ilé kí ló kẹjá sí wọ́n pè mí kí wọ́n fọbọ́, màá fọbọ́ kí n máa tó àti sanwó mi. Mo ń ṣe caterer, liquid producer ni mo ń ṣe ọṣẹ, mo ń ṣe Vaseline. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ ń produce ọ̀tá pìàpìà. Iṣẹ́ mi ní ayé mi ìwé kan tàbí ó ti yé yín, àmọ́ inú ayé la jọ wà, èmi ń sọ oníranù ẹ̀hẹ́.
But not everyone gives in to the street. Then I met these two young ladies, twins, born and raised in Mushin. They've seen chaos, fights, drugs, even death, and refuse to be defined by it.
What I can really say about ghetto life is it depends on how you meet yourself there. I've been here right from my childhood and I don't think it's really affected me, but the life here is not easy. Let me just start from there. It's not easy life here. The struggles, there's a lot of challenges, but when you have God by your side, I think life is a challenge on its own. So living in this community is not easy. It's not easy task at all. It's not easy at all. Where is it talking about the drug addicted people, talking about the NDLEA coming in, and sometimes you can be a victim. Innocent are being a victim sometimes. They don't know about it, but yes.
They are sometimes they will come and you know these guys, they want to attack them back and all of that. So the so and so sometimes really affected the community sometimes.
They told me how growing up here shaped their discipline.
Not a thing that you just do by yourself. Sometimes, for me, from my own perspective, it is God that made me to be here till now. If it's not for me, I should have been in the street. But God gets me to be here, even to be learned and graduated to serve. It's not just my own. You know, sometimes you might want the best for yourself, but there are some challenges that will come that you will face in life that will turn you to another thing, and you be like, at the streets, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, a máa survive náà ni. So, but through the help of God in my own life, I thank God for where I am, and the street never affected me. It throws challenges to me, but through God, I was able to stand back and fight it. But I'm still fighting it because you see, yes, still staying here, trying to put one or two things together. You know, at this stage of life, you want to, like, I want to marry, but you have to stay focused on your life first. So for you to plan a family, you have to plan your own life and know that kind of kids you want to train. I can't say I want to train my own kids here. It's not going to
Then came Ikamuji, a name everyone in the streets of Mushin knows.
My name is Ọláyínká aka Kamuji. Ọ̀rẹ́ tí mo kò sí ẹni tí kò mọ ọmọ Ìkàmújì.
Máa ró létí wọn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ghetto, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ghetto ni pé like ghetto means like ghetto lifestyle. Ghetto lifestyle ni pé bí àwọn ọmọ oró sí ọmọ oró, kí anybody kọ́ ọmọ oró, kí anybody jọ ṣáré pọ̀. But nǹkan tó kọ́ wà ní ghetto, ìjọba government, àwọn government wọ́n mọ̀ pé ghetto wà, ghetto is ghetto. Yes, because tíjọba bá fẹ́ wọlé, a ní olórí yìí báyìí náà. Tíjọba fẹ́ wọlé tó bá fẹ́ wá mú yàn, wọ́n gbúdọ̀ kọ́ lọ bá olórí náà kó tó mú yàn. Nǹkan tó dẹ̀ tó ṣẹlẹ̀ ní ghetto ni pé like kí bóyá kí ọ wọlé kí anybody yẹ sáré. Ẹni tó bá délẹ̀ ìdélẹ̀ ìkọ́bọ́dí ìpẹ́ńbẹ́ ìpẹ́ńbẹ́ ẹ ṣáà mọ̀ bọ́ ìtẹ̀mí láàní reason àwùjọ ní ogun prison ẹ ṣáà mọ̀ wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Mean like say like NDLEA enter, people go run. Mean like say SARS enter, people go run.
Police, so now for here now, police dey always harass or oppress people for here.
Yes, because me, I'm TikTok celeb. Yes, my name is Olayinka, aka Kamuji.
He's not proud of his past, but he's real about it.
I don go medium prison two times, but ọlọ́mọ ẹ̀ka irú ẹ̀ mọ̀. Àwọn president wa kò ń ṣẹ̀wọ̀n ẹ̀nà yẹn wà náà. Àwọn president wa wọ́n ń ṣẹ̀wọ̀n náà.
Kí ló wá jẹ́ kẹ́ lọ sí prison? Kí ló jẹ́ kẹ́ lọ sí prison?
Which president do prison? President.
Ah, president wo ni kò lọ sẹ́wọ̀n? Àwọn president.
President èwo?
Ẹ omi owó tí ẹ wọ́n ní president US Ọbásanjọ́ náà lọ sẹ́wọ̀n.
Then I met a young man, quiet, smart, and focused. A student, but stuck in the business he says he doesn't belong to.
Why do you think you need security here?
You know every day that NDLEA or task force is coming. We have many type of squad, many type of gang. You know what they call gang? You know, we have many type of gang. We're talking about gang. We have a lot of gang. Rich gang, poor gang.
Like Kesari Boys at
Killing gang. Shey you understand? But in Mushin here, Mushin, you know, and all those. This is Odiolowo, Ojuoye. But here, you have a lot of squad like Kesari Boys, Hunter Boys. They have settled a lot of guys about their what they are fighting with. You understand? They have settled it. But we need a security. When you go to Olateju right now, you see a police about drug that just stop and search. When you get to Onisha, you see a police. When you go to Ojuelegba, when you go to Onipanu. And I now, when you see me, I'm a stubborn guy. You can't just stop me anyhow on the road. You need to be one side of back. If I have a exhibit, I will chill. Forget about juju. You can't just stop me anyhow. You can't just excuse that this kinikan kinikan from kinikan kinikan. You are looking for work. I can't answer you. I will tell you why you yourself, you can't do it. That you are telling me that I should come and do it. The security I'm talking about, when the politician come around, this 2025, by 2026 now, they're starting doing their campaign.
We youth, they will use us and please come and campaign. They will be giving us 5,000, 10,000. Some of us will collect it. Yorùbá always say that àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ní ṣe ni lóore.
In the middle of all this chaos, I found talent, pure, raw, untamed talent.
Ó máa hùwà mi, máa wẹ̀ṣẹ̀ mi, ṣọ́ra iṣẹ́ mi ṣe rọ̀ tó wá ní ọwọ́ kan gbẹ̀rù lórí ṣó mọ́ mo bẹ̀rù ayé ọmọ ẹ̀ dáadáa mọ́. Name of the song is Time Is Life. Time is Life. When you do life,
He believes in himself, and in that moment, I saw hope. Hope that maybe Mushin still has something the world hasn't seen yet. Mushin isn't easy. It is not perfect, but it is real. Behind every shout is a dream, behind every fight is a story, and behind every broken street is someone still trying. So what do you think? Is Mushin really Lagos' most dangerous hood or just the misunderstood one? This is Mushin.
What up, my people? It's your boy Elasti Bali. I'm live with Uptown Babe. As you can see, ẹ ṣáà rí ẹ̀yin fans mi, ó lọ fà ẹ ṣáà mọ̀. Ẹ sáré wá ṣe one or two things. Ẹ ṣáà mọ̀ life wa wà bó ń ṣe ti ẹyin. Ẹ máa bá wa ká lọ.
Thank you.
Ṣí.